Wọ́n mọ àlejò ṣe, wọ́n mọ àlejò ṣe, because Èkó àwọn bàbá tí Èkó àní oúnjẹ jẹ ẹ wá bí. Ẹ na most of Lagos parties, we don't eat. Ìgbà náà tí máa ka èèyàn tó fẹ́ fún ní oúnjẹ. Àwọn event tí mo ti ń wá ní Iléṣà, I'm not gonna lie, wọ́n máa serve wa, oúnjẹ tún máa ṣẹ́kù, wọ́n tún máa bá pèsè máa jẹun sí i. Àwa event ní Iléṣà, client mi tún kó gift fún mi, ẹ wò sí, all the way from I think it's UK or US. Thank you so much. This is Thank you.
Unboxing.
So I still have some here too.
Ah, ah. Ẹ tún tàn.
See, see now, see now, see now. Àwọn Iléṣà, wọ́n ní doings, wọ́n ní doings, like wọ́n ní doings. Thank you so much. I really appreciate.
Ó sọlẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ̀yin fans mi tẹ wà ní Iléṣà, like àwọn Iléṣà mọ àlejò ṣe. In short, bí mo báyìí sí àtúndé mọ́ọ̀tì dání ta èyí mo lọ́nà. A tún ṣiṣẹ́ tó wọ́n tún fún wa ní gift. Ẹ ṣe gan ni. Àwọn olórin wọ́n tún wá record sound wa, òun là ń gbọ́ yìí. Àwọn Iléṣà wọ́n da gidi gan. Wọ́n wà very very accommodating. Thanks for the hospitality every time. Ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà Òṣèré, mo love yín gidi. Event wa ní Iléṣà ní some months ago náà, event yẹn náà, driver wa tí ó wà ń ta àti ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú ilé, wọ́n ti àwọn caterer ti lọ serve driver ń ta, driver gan jẹun, wọ́n yó, wọ́n tún kó drinks fún wọn. So ṣàbí báyìí, wọ́n mọ àlejò ṣe. Mi ò lẹ́yìn kó mọ àlejò ṣe o, bọ̀ ẹ máa tọ́jú wa. Iléṣà ṣìdí ló bá wà, ó mọ àlejò ṣe. Ẹ ṣé o, à ń lọ Ìbàdàn padà yìí.
Ìlú wa nìyẹn.
And also shout out to the MC ní event àlọ́ ní Iléṣà. Tag wọn sí fídíò yìí. MC ò interrupt, like voice ìlú àti ẹni tó kọ́ nìkan là ń gbọ́. Event ní MC wọn sọ pé welcome kí ni kò kí kó máa interrupt, ò ní jẹ́ kí sound come out well. But ilé sound come out well. And big shout out to the musicians. Wọ́n yẹ kó lọ ṣe kí ni? Kó lọ sùn. Ẹ o lè bọ́lẹ̀ níbi.
Owó iṣẹ́ Fúlàní ọ̀gá.
Ọwọ́ ẹnu.
Ẹ ṣẹlẹ̀ síbi kí lọ swim.
Ẹnà owó tí owó iṣẹ́ tọkùnrin náà bá ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé obìnrin kọ́ ló máa gbà á ni?
Obìnrin Fúlàní. Ó gbọ́kàn sí.